Ojúmọ́ ti mọ́ ọ̀rẹ́ mi, ẹ tara jìjì ká túra mú. Ojúmọ́ ti mọ́ ọ̀rẹ́ mi, ẹ tara ṣàṣà ká túra mú. Oníṣẹ́ ọwọ́, alákọ̀wé, gbogbo ẹni tó ń wáṣẹ́, ọmọléèwé o. Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, á ṣèbà òwúrọ̀ o. Mo ṣèbà òwúrọ̀ ọjọ́ òní, ọba tó tún jẹ́ kí ọjọ́ òní tayọ, ọba tí ò jẹ́ ká sùn lánàá ká jí bí òkú lówùúrọ̀ yìí, ọba tá a dá gbogbo ògo padà fún, nítorí pé orin kan ní á dá padà, á dá padà sọ́dọ̀ rẹ o bàbá, ìwọ ló lógo ọlá àti ìyìn, á dá wọn padà sọ́dọ̀ rẹ. Àyọ̀ká ń kí yín pé ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, àjíire bí. Ọmọ oníkìrun àgùnbẹ́ Àyànrónkẹ́, ọmọ afi gbogbo ọjọ́ dára bí egbin, bílé sọ ni bílé ò sọ ni àwọ̀ là ń wò. Èmi ọmọ aṣọ lè dìde ẹni nílé bàbá tó bí mi lọ́mọ. Ń sọ fún yín wípé ẹ wá nǹkan fìdílé lórí ètò Ojúmọ́ tòwúrọ̀ yìí, nítorí pé ojúmọ́ aláyọ̀, ayọ̀ Olúwa ò ní fi wá sílẹ̀ lówùúrọ̀ yìí. Ẹ yá mi létí yín, ẹ wá fi gbéyàwó ọ̀rọ̀, nítorí pé kí ni n tó Elédùmarè fi sí Àyọ̀ká lẹ́nu láti bá wa sọ lówùúrọ̀ yìí ni a pè ní àlá. Àlá. Kí ni àlá? Àlá jẹ́ ọ̀nà tí a fi máa ń rí nǹkan. Á ní mo lá àlá kan, ìyẹn ni pé kinní kan wá sí mi lórí, mo lá àlá kan, mo rí ìran kan. Tá a bá wá lá àlá yìí, kí ni tá à ń ṣe? Wọ́n ní ẹni rówó he lójú àlá tó ń dunnú, ẹ sọ fún pé kó tẹpá mọ́ṣẹ́ ẹ̀ nítorí ebi. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà o, àìmàsìkò ló ń dààmú ẹ̀dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà o. O lálàá, àlá wo lo lá? Àlá ire. Ọ̀pọ̀ lálàá, wọn ò mọ̀túmọ̀ ẹ̀. Ọ̀pọ̀ lálàá, wọn ò ní àkàsí. Àlá jẹ́ ọ̀nà mìíràn tí Elédùmarè fi ń bá wa sọ̀rọ̀. Oríṣiríṣi ọ̀nà l'Elédùmarè fi ń bá wa sọ̀rọ̀. Ó lè jẹ́ nípa ìran, ó lè jẹ́ nípa gbígbọ́, ó lè jẹ́ nípa àlá. Ṣùgbọ́n mo fẹ́ sọ̀rọ̀ nípa àlá lónìí. Ọ̀pọ̀ ti fi àlá ba ayé ara wọn jẹ́. Ọ̀pọ̀ tilẹ̀ jẹ́ wípé èyí tí wọ́n kó sáyà yẹn gan, òun ni wọ́n wá ń lálàá lé. Lágbájá ló ń ṣe mí, mo rí nínú àlá, mo rí eléyìí, mo rí eléyìí. Àlá. Ọ̀pọ̀ tilẹ̀ máa ń pèdè kan wá ní àlá gọ̀. Àlá ò gọ̀ o. Àlá ò gọ̀. Ẹ jẹ́ ká wo ìyàwó Pílátù. Nígbà tí Elédùmarè fẹ́ bá a sọ̀rọ̀, ipa àlá ni wọ́n fi bá a sọ. Ó lá àlá pé ọmọkùnrin tó wà níwájú yín yìí kò mà dẹ́ṣẹ̀. Ó pe ọkọ ẹ̀, ó ní mo lá àlá, jẹ́ ká yọwọ́ kúrò nínú ọ̀rọ̀ ọmọkùnrin yìí. Ìyẹn náà wá mú ẹgba, ó nà. Mo dán sílẹ̀ sí àlá. Elédùmarè ti bí àlá bá a sọ̀rọ̀. Joseph náà lálàá. Òun náà fi máa ń sọ pé Joseph alálàá. Ó ní mo rí ìtì 10, ó ń forí balẹ̀ fún ìtì kan. Mo rí eléyìí, ó ṣe báyìí. Bàbá ẹ̀ ní má sọ ọ́, wọn kì í sọrú àlá yẹn. Ó sọ àlá yìí, ó ti fẹ́rẹ̀ dàbí ìgbà tó jẹ́ pé.
Kò fẹ́ wá sí ìmúṣẹ, ṣùgbọ́n nítorí àjùlọ Ọlọ́run, ó padà wá sí ìmúṣẹ. Ṣé gbogbo wa la ní oore ọ̀fẹ́ Jósẹ́fù? Àlá ayé ẹ, ìran ayé ẹ tá a fi hàn ẹ́, ta ni wọ́n ń rọ fún? Ta ló ń rọ́ àlá fún? Ṣé o ti fi ibi àlá rírọ́ gan, ṣé o ti fi ba ayé ẹ jẹ́? Mo lálàá lánàá, mo wá lọ bá lágbájá ní, ìyáálé bàbá ẹ ló ń ṣe ẹ́, òun ló ti rí yẹn. Ọ̀pọ̀ àlá ni a fi ń sọ ohun tó fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n báwo ni a ṣe kíyèsára, báwo ni a ṣe mọ̀ ọ́, báwo ni ọgbọ́n wa ṣe gbé e? Wọ́n ní lọ bá Olúwa pàdé, lọ gbàdúrà bó ṣe fẹ́ bẹ́ẹ̀ rìn, á fi hàn ẹ́, á padà dá ní mi ò rí nǹkan kan, àbí mo ti gbàgbé. Àlá oorun mẹ́ta tọ́mọkùnrin ń sùn, lọ sùn ún, kó wá wò ó pé àlá wo ni mo ti lá tó kógun bá ayé mi? Ṣé ètò ti lá ṣáájú ni, àbí ètò ṣẹ̀fẹ̀ lá, àbí ètò ò rántí nígbà tó lá, tó dẹ̀ jẹ́ wípé bí ìrìn àjò ẹ ṣe fẹ́ rí nìyẹn. Ẹlòmíràn ní ẹ̀bùn àlá tó jẹ́ pé tó bá sùn, tó bá jí, tó bá rí bó ṣe rí yẹn náà ló ṣe máa ṣẹ, ṣùgbọ́n àwọn tí wọ́n ń rọ́ fún kọ́. Ṣé ẹ ti pa ẹ̀bùn mọ́ ẹlòmíràn nínú? Kí ló ń sọ? Wọ́n bá tún rán àlá kọ́kọ́ wá, ó tún ti dé, ó tún ti fẹ́ sọ míì nìyẹn. Ẹ ó tún ti dé, ó ti fẹ́ ṣe léyìí nìyẹn. Ó tún ti fẹ́ ṣe igbá, ó ti fẹ́ ṣàwo. Ṣé àrà àránú àní fi àrà sínú lọ? Àlá ire tí mo lá, àlá ire tó o lá. Tí a bá tilẹ̀ lá àlá tán, kí ni tó yẹ ká ṣe? Ká gbàdúrà sí Elédùmarè, ká dúpẹ́ pé a rí ìran yẹn. Èyí tí a ò bá wá fẹ́ ká kọ́ ọ́. Ọ̀pọ̀ àlá ló ti kógun wọnú ayé èèyàn. Á ní mo lálàá lóru ni, wọ́n ta mí lọ́fà, mo lálàá wọ́n fún mi lóúnjẹ. Mo gbà á ládùúrà, ò ní bá wọn jóúnjẹ ojú oorun. Mo gbà á ládùúrà, ọfà ayé ò ní bà ẹ́ nípa àlá. Ọfà ayé ó ń wọni lára láti inú àlá. Àlá ibi, àlá ire, àlá tó máa lá, ọ̀pọ̀ á dẹ̀ lálàá báyìí kò ní lè rọ, ó dẹ̀ lè gbabẹ̀ dé nǹkan míì sí lára. Àwọn nǹkan kéékèèké tí a ò kà sí òun lèyí. K'Elédùmarè gbà wá. Kì í ṣe gbogbo wa la lẹ́bùn àlá, ṣùgbọ́n àwọn tó bá ní i, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé kì í ṣe láti ọ̀dọ̀ wọn, kán má wàá sọ ọ́ di ohun tí wọ́n fẹ́ wá wò pé ó yá wá rí mi, wá ṣe kinní kan. Ẹlòmíràn gan nípa ìkíyèsára, ẹ̀bùn yẹn á gbà á kúrò lọ́wọ́ ẹ̀. Ẹ̀bùn ni o, ẹ̀bùn tó ń ṣe ni lóore, tó lè tún ayé ẹni ṣe, tó dẹ̀ tún lè ṣe nídàkejì ẹ̀wẹ̀wẹ̀. Ẹlòmíràn lálàá páyé òun máa dáa, kò wá ṣiṣẹ́ mọ́. Ẹni rówó he lójú àlá tó ń dunnú, ẹ sọ fún pé kó tẹpá mọ́ṣẹ́ nítorí ebi. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà o, Àlá. Mo lálàá pé mo máa dolórí orílẹ̀-èdè. Ẹ wo bí Joseph ṣe rìn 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 kí àlá ẹ̀ tó wá sí ìmúṣẹ. Nínú ogun lògo wà o. O lè lálàá pé bákan ló máa rí, kó wá rò wípé bóyá kò ṣẹ, ó sì máa ṣẹ, ó ń bọ̀ wá dáa. Kì í ṣe pé bó ṣe rí yẹn náà ló máa ṣe. Ẹ jẹ́ ká máa ṣí ọkàn wa payá láti lè gbà lọ́wọ́ ẹni tó ń fún wa ní àlá yẹn. Ká dúpẹ́ pa rí ìgbà, ká dúpẹ́ pé ó ti ṣe é. Ìgbà tó bá dáa, ká dúpẹ́. Tó bá tún kù díẹ̀ káàtó, ká dúpẹ́. Àlá tí mo lá yìí, àlá ire, Olúwa jẹ́ kó ṣẹ mọ́ mi lára. Àlá ibi kó má jẹ́ tèmi, kó má jẹ́ tọmọ mi, kó má jẹ́ tẹbí mi. Mo gbà á ládùúrà, àlá ibi ò ní ṣẹ lé ẹ lórí. Àlá ire tó o ní lọ́kàn á wá sí ìmúṣẹ. Gbogbo èròǹgbà ẹni rere, Olúwa jẹ́ kó wá sí ìmúṣẹ. A ní rí jù báyìí lọ lówùúrọ̀ yìí. Omi ọgbọ́n tá a mú aṣayé wa láǹfààní, á yẹ wá kò ní yẹ̀lẹ̀. Ìbànújẹ́ ó kéré ó pọ̀ kò ní wọlé wa wá. Ire o.